Ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní United Nations o? Ṣe ti gbọ́? Kashim Shettima ti sọ. Ṣe ń gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní United Nations o? Ṣe ti gbọ́? Kashim Shettima ti sọ. Kashim Shettima ti sọ̀rọ̀ sókè. UNGA tó máa ń lọ lọ́dọọdún, United Nations tí àwọn olórí gba president máa ń pín sí ní every year, Kashim Shettima ti lọ síbẹ̀. Ó yẹ tí wọ́n á confuse wa, ẹ wá confuse wa. Kí lè tún máa sọ fún wa jàre? Tinubu, even Sunday Igboho as a president of Nigeria, ọmọ Yorùbá, even Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Tinubu ò ní àṣẹ lẹ́nu láti free ẹ̀. Dey play. Àwọn tó support Tinubu, tí Tinubu bá ti débẹ̀ báyìí, ah, Yorùbá nation sọ́ọ́sẹ́ ni. Tí Tinubu bá ti débẹ̀ báyìí, Yorùbá nation free ẹlẹ́lẹ́, ọwọ́ kan mẹ́lẹ̀ ọ̀gá Yorùbá nation. Ah, tí Tinubu bá ti débẹ̀, ó yẹ tí wọ́n á confuse wa. Àwọn tẹ confuse níjọ́ kìíní àná, wọ́n wà bí tí wọ́n ti ń sunkún. Wàá fẹ́ ké kú ni o, wàá fẹ́ ké kú ni o. Wọ́n ti sunkún, ojú wọn ti yọ kòǹgí, ebi ti fẹ́ fọ́ ojú anybody. Tinubu ò gbọ́n pa. Tinubu tí ò ní agbára, ṣàgbára nìkan pé àbí àṣẹ láti sọ pé Sunday Igboho ọmọ wa o, mo free ẹ. Yẹ̀wọ̀n kó àtẹ̀wá tẹ̀wá ń preach fún wa ń gbà yẹn, Yorùbá wuyì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ kọ́mọ wa débẹ̀, ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ rẹ̀ kábílẹ̀ kẹsídìí ọmọ ẹlòmíì. Last last, làpálàpá sí everybody need. Kúrò náà ti jẹ̀dí anybody, àtàwọn tá a pariwo Yorùbá nation, àtàwọn tí wọ́n sàtẹ̀lé yín, everybody na kúrú náà, kúrú náà. It is a shop in the anybody. Èmi ti fọ́ ojú anybody. Shettima ti lọ sí United Nations, 79th United Nations. Shettima ti lọ sọ̀rọ̀ o. Ẹ ti gbọ́ ohun tó sọ? Ẹ ti gbọ́? Ẹ ti gbọ́? Ẹ ti gbọ́? Kí ló ń ṣẹlẹ̀ lájílẹ̀ ọ̀run o? Ara ń sán olú ọ̀run. Ṣe ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní United Nations o? Ṣe ti gbọ́? Kashim Shettima ti sọ. Ṣe ń gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní United Nations o? Ṣe ti gbọ́? Kashim Shettima ti sọ. Kashim Shettima ti sọ̀rọ̀ sókè. UNGA tó máa ń lọ lọ́dọọdún, United Nations tí àwọn olórí gba president máa ń pín sí ní every year, Kashim Shettima ti lọ síbẹ̀. Ohun tó important jù ló lọ sọ níbẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ bóyá dey play la wà, ẹ̀yin gangan dey play. United Nations ọdọọdún, the 79th one, 89 kọ́ ni? Yes, 79, ẹyọ kandínlọ́gọ́rin, 100 ní 80. Kashim Shettima, vice president Nàìjíríà, ó ti lọ sọ̀rọ̀ níbẹ̀. Ẹ dúró ná, ṣe báwọn president náà máa ń lọ bẹ̀? Are you thinking what I am thinking? Ìbí mọ̀ pé àwọn president náà máa ń lọ síbẹ̀, bẹ́ẹ̀ Kashim Shettima ló lọ. Bóyá ó lọ represent ọba Tinubu tẹ̀bọ́ tó lórí ọba sí nílé ń gbà mí, second in command lè lọ. Àbí ṣé kìí ṣe pé tí ń ro nǹkan mi? Ẹ má ro, ẹ má ń tẹ́ ń ro yẹn ò dáa. Ń tẹ́ bá rẹ̀ kọ́ sí comment section. Àbí torí Dúpẹ́ fẹ́ fọlọ́pàá mú Tinubu ni? Ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ sọ ní last week, Dúpẹ́ ní tìrì, àwọn ọmọ Dúpẹ́ sọ ní last week, wọ́n ní tí ẹ Dúpẹ́ fẹ́ rán Tinubu lọ sẹ́wọ̀n, àgbákò ló yẹ sá lọ sọ́dọ̀ British. Ó mà ṣe o. Bẹ́ẹ̀ ẹgbẹ́ kan ní tiwọn yẹn wà, àwọn yẹn ti wọlé bí àrà. Ibi táwa ń bọ̀, Kashim Shettima ó lọ sí United Nations. Fúlàní tó ń pààyàn Nàìjíríà, Kashim Shettima sọ̀rọ̀ kan nípa ẹ o. Bọ́rọ̀ ajé ṣe lé kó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 .
Kò gbọ́, kò gbọ́ ń pa, kò sọ anything nípa ẹ o. Ìwọ ọmọ Yorùbá tá à ń pariwo Yorùbá Nation fún ẹ, tó rò bí à ń ṣàwàdà bá à níṣẹ́, wàláì, dey play ló wà. Tó bá ní kó lọ mú dey play wá, ìwọ gangan ló ń jẹ́ dey play. Bàbá wa ní on the 23rd, wọ́n sì sọ̀rọ̀, of September 2024, wọ́n ní èèyàn 29,000 Yorùbá làwọn Fúlàní herdsmen ti pa. 29,000 Yorùbá, láì ṣe 29,000 animals, láì ṣe 29,000 ẹ̀hún idún ọmọ èèyàn. Ṣebí ìtàn ti ẹ̀rí kà nìyẹn, ṣebí tí wọ́n rí kà nìyẹn, àwọn tí wọ́n ní report nìyẹn. Àwọn tí wọ́n jí gbé tà àti ẹ̀ gbúrò wọn rárá rárá, àwọn yẹn ń kọ́? Mélòó gangan ní gbogbo Yorùbá tí wọ́n ti pa 29,000? Àgbà kò dé. Bàbá Tinubu tó yẹ kó lọ sọ̀rọ̀ fún wa ní United Nations pé Fúlàní ń pa wá, bí àwọn lè assist wa, bàbá Tinubu ò gbọ́n pa. Àwọn wọ́n ṣàmẹ́lò ni, wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, wọ́n sẹ́ńtì máa mọ́kàn. Kashim Shettima ti lọ represent wọn. Ẹ já ṣé ká gbọ́rọ̀ lẹ́nu ṣe Kashim Shettima. Ah, wàláì, Nàìjíríà ò lè ṣiṣẹ́. Kó má pẹ́ mi nìkan ni mò ń sọ. Ṣé ẹ̀yin rò bóyá Nàìjíríà máa ṣiṣẹ́? Ẹ bá mi kọ́. Tẹ bá sì ní believe pé Nàìjíríà máa ṣiṣẹ́, bá mi kọ́. Tẹ bá dẹ̀ wá ní believe náà, bá mi kọ́ sí comment section. Ẹ listen to this.
Today, we are all witnesses to the heart-wrenching situation in Gaza and other Palestinian territories. We cannot discuss war and peace, conflicts and resolution, or humanitarian imperatives today without reflecting on the Israeli-Palestinian conflict that has been raging since 7th August last year. Of course, the conflict predates this period and has been simmering for a better part of half a century. What it tells us is that the international community has failed to live up to the spirit and aspirations of the United Nations to rid the world of inequality, violence, and domination of one people by another.
Wọ́n dominate.
Justice is antithetical to revenge.
Ṣé ẹ mú point?
Freedom is an inalienable right and a natural entitlement that cannot be denied to any people. The Palestinian people deserve independence.
They deserve their Independence.
They deserve to have a home of their own and territories already recognized by this very assembly and by international law, which is being routinely ignored.
Ṣó yé yín?
Nigeria continues to urge efforts to bring back on track the two-state solution that offers the prospect for a new beginning for the region. Nigeria reaffirms to supporting United Nations peacekeeping operations. We recognize the need for Africa to build strong and professional armies to meet the multiple challenges we face. Consequently, we reiterate the call for international support to operationalize the African Standby Force, in addition to the provision of requisite support and resources to ensure the upgrade, take-up, and effectiveness.
Ọmọ Yorùbá, ṣó clear sí yín? Ẹ̀yin ọmọ Yorùbá kéré o, ṣó ti clear sí yín? Ṣó yé yín báyìí nísìn? Nàìjíríà ń jóná, Nigerian leaders wọ́n lọ ń la gutter. Ṣé tí ríbi tá a ti bára wa now? Ó ní palẹ̀ kílẹ̀. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín dá láàrin how many seconds kí bá mi fi kọ̀ nǹkan tó tẹ́ gbọ́ níbẹ̀ yẹn. Palestinians, wọ́n deserve independent, right? Wọ́n need independent, wọ́n deserve ẹ̀ because right wọn ni. We cannot make peace and the war at the same time. Àwọn tẹ́ ẹ bá gbọ́ tẹ́mi ò rántí dárúkọ, ẹ máa bá mi kọ sí comment section, ọ̀ kẹ́ máa replay ẹ̀, kẹ́ máa gbọ́, kẹ́ máa bá mi kọ́, kẹ́ máa replay ẹ̀, kẹ́ máa gbọ́, kẹ́ máa bá mi kọ́. Bẹ́ẹ̀ tí tó jẹ́ èmi lógún ni wípé báwo ni ilé á ṣe máa jó tí vice president Nàìjíríà tá a máa la gutter? Wọ́n ní bí ejò ṣe tóbi tó yẹn, èèyàn lè fi sórí òrùlé, orí roof ẹ̀ kó lọ sùn, ṣùgbọ́n kò possible kéèyàn fi iná sí orí òrùlé kó lọ sùn. Ṣé ẹ ti download Tap Tap Send? Ẹ ti lo promo code Abiola TTS, owó is now almost ₦1,700 ní dọ́là. Mi ì mọye tí pound jẹ́ o, mi ì mọye tí euro wà, torí Amẹ́ríkà lèmi wà. Direct deposit là ń ṣe. Tí mo ṣe ní kẹ́ lo Abiola TTS ni pé kẹ́ lè bá a gba bonus tó bá kọ́kọ́ ju owó sílé. Gbogbo owó là ń ṣẹ́. Tẹ́ bá ti download ẹ, mọ̀ pa wà ní region yín. Ṣe rí ibi tí Nàìjíríà dé dúró nísìn? Ogun tó ń ja Nàìjíríà, mi ì sure pé tí a bá jagun gan, Yorùbá 29,000 lè kú. Ṣógun tó ń ja Nàìjíríà sìn kò fẹ́ẹ̀ ju ti Gaza lọ. Ó ní àwọn ìran kan, wọn ò lè dominate àwọn ìran kan. Ṣé ní Nàìjíríà of today, ṣáwọn Gàǹbàrí, ṣé wọn ò ti dominate àwa Yorùbá? Èmi ń béèrè lọ́wọ́ ẹ ní o, ìwọ ọmọ Yorùbá tá à ń sọ̀rọ̀ tó lẹ́nu wá rùn. Mo kàn ní kí n wá bí ẹ pẹ̀lú short video yìí ni. Ṣé wọn ò tí ì dominate wa? Ó ní everybody ni wọ́n deserve right and freedom. They deserve their right to freedom. Then why tí Yorùbá ò ní freedom nínú Nàìjíríà? Àbá ní freedom, ṣá lè lọ sóko? Wọ́n ní if you want to conquer èèyàn, conquer brain wọn first. Firstly, wọ́n conquer brain wa pẹ̀lú religion. A ò lè lọ sóko. Yorùbá tún bá Yorùbá jà nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Yorùbá of yesterday, nínú family kan, wàá rí mùsùlùmí, wàá rí Kristẹni, wàá rí oníṣẹ̀ṣe, wàá rí ẹni tí ò ṣe anything rárá. But Yorùbá of today, wọ́n kọ́ sọ wá di ọ̀tá ara wa, wọ́n sọ wá di ọmọ ìyá Àwùsá tí a ò fẹ́ rí mi ara wa láàtàn. My question to you ni wípé, ṣó lè jẹ́ wípé Fúlàní ni wọ́n ń pa nípakúpa bẹ́ẹ̀ yẹn, ní Yorùbá ń pa nípakúpa bẹ́ẹ̀ yẹn, kí Kashim Shettima kó lọ sí United Nations, níbi tí àwọn olórí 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 gbogbo ayé tí wọ́n pín sí, kó má made mention ọ̀rọ̀ yẹn, kó má sọ nípa ẹ̀ rárá, kó má gbìn nípa ẹ̀ rárá? Ẹ wo rate tí ebi fi ń pa àwọn èèyàn lọ́wọ́ yìí. Ẹ wo bí àwọn èèyàn ṣe lọ ń kú lọ́wọ́ yìí. Èló ni dìríkà rice ládùúgbò yín? Èló ni báàgì rice ládùúgbò yín? Ìjọ wo lẹ́yìn ti fi sardine dí ẹyin gbẹ̀yìn? No, ẹ̀yin tẹ́ wá Nàìjíríà ni mò ń béèrè lọ́wọ́ ẹ o. Ìjọ wo lẹ ti rí agolo sardine? Ok, àzúmi pẹ́yìn ò tiẹ̀ rí fi dín ẹyin. Ìjọ wo lẹ ti rìn ní títì tẹkàn rí agolo sardine tí wọ́n sọ, tí wọ́n ti jẹ sardine nínú ẹ̀, tí wọ́n wá sọnù? Milk ńkọ́? Ṣé Carnation lẹ ṣì mú lánàá àbí Peak milk? Ìjọ wo ni àwọn ọmọ yín ni wọ́n ti jẹun tẹ̀tún ra snacks sórí ẹ̀ fún wọn? Yet wọn ò lọ sí United Nations kọ́ lọ ṣe ní gbàmígbàmí, torí Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní gbàmígbàmí lèèyàn ń gbà, a kì í gba méṣẹ́ mèrò. So that definitely, kí ni eléyìí ń sọ fún yín? Torí ẹni tí ò bá jẹun kánú kò ní fẹ́ gbára ta. Yes, bí vice president Nàìjíríà ṣe sọ̀rọ̀ nípa peace, mo like ẹ̀. All we want is peace. Nobody tó fẹ́ ogun. Ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀kọ. We are not here to preach war, but the rate tí ẹ̀mí fi ń bọ́ ní Nàìjíríà ní ojoojúmọ́, rate tí ẹ̀mí fi ń bọ́, àgàgà ní South West tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, ní orílẹ̀-èdè bàbá tèmi, ní ilẹ̀ Yorùbá tèmi tíátíá, Yorùbá wuyì tíá pẹ̀lú Yorùbá Nation tíá, ẹ̀mí mélòó lẹ́mọ̀ tó ń bọ́ ní ojúmọ́? Yet kò kàn wọ́n o. Kò kàn mí, kò kàn mí làkèrè máa ń ké lódò. Kò kàn wọ́n. Ṣó kàn wọ́n ni? Wọ́n ti conquer wa pẹ̀lú ebi. Wọ́n ti mú ọmọ Yorùbá, wọ́n ti fún wa sáàárín pẹ̀lú ebi.
You can only control the masses when you have the power to control food. Mi ì mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí mo sọ yẹn, bóyá ẹ gbọ́ yé. Mo fẹ́ tu ní Yorùbá, ṣùgbọ́n ó dàbí ẹni pé ó fẹ́ ṣagbára díẹ̀ fún mi pé mò ń ká lòlò. When you control the food production, you will control the masses. Àwọn wo náà fi control oúnjẹ nílẹ̀ Yorùbá? Àwọn wo gangan ni wọ́n lò tí wọ́n fi control oúnjẹ nílẹ̀ Yorùbá, Nàìjíríà generally, kó tó di pé àwọn ọmọ Ìgbò àwọn bọ́? Torí àwọn ọmọ Ìgbò ti bọ́ o, ẹ má jẹ́ ká tanra wa, àwọn ti bọ́ o. End bad government, ebi ń pa wọn, ebi ń yí wọn lórí, ebi ń fọ́ ojú wọn. Ìgbò mélòó tó pariwo end bad government nílùú wọn? Ṣé wọ́n bá ń ṣe protest? Ṣé wọ́n pariwo ebi ń pa wọ́n lẹ̀ Ìgbò? Èló ni dìríkà rice nílẹ̀ Ìgbò? Èló ni tuber of yam nílẹ̀ Ìgbò? Àwọn lè ń lọ sóko, wọ́n dẹ̀ lè ń ṣàyè wọn. But nílẹ̀ Yorùbá, they control the masses in Yorùbá land because they have the power, the access to control food production. Ẹni tí ebi bá, ẹni tó bá yó ló máa ń ṣe kùntàndí. Tí ebi bá pa yín, ẹ̀ ní nílàákàyè. Tí bá tún wá pààyàn jù, àwọn wọ́n gbàgbé pé tí ebi bá pààyàn jù, orí èèyàn tún máa padà wá pé. Ọmọ òjìyà olóhùn gbọ́n ta ní tíṣà tó kọ. Ìyá yẹn ò tí ì dojú ẹ̀ ló gbọ́n o. Tí ìyá yẹn bá dojú ẹ̀, tí ìyá yẹn bá dé ojú ẹ̀, ọpọlọ máa reverse. Tó bá tún wá proceed, á padà wá gbọ́n àgbọ́n jù. Now, Kashim Shettima ló ń sọ̀rọ̀ nípa Palestine, ló ń sọ̀rọ̀ nípa Gaza, ló ń sọ̀rọ̀ nípa Israelite, nítorí pé wọ́n ń jagun, wọ́n ń para wọn. He is talking about freedom. Freedom? No, ṣé kò yà yín lẹ́nu ni wípé Kashim Shettima is preaching freedom, and he is even preaching pé àwọn kan ò lè nominate àwọn kan, whereas in Yoruba, in Nigeria, the Fulanis have nominated everywhere. They dominate. The politics they are playing in Nigeria now, ó ti kọjá agbára anybody. What are the politics they are now playing in Nigeria for almost 10 years now, for a decade now? The politics they are playing in Nigeria now is to make sure pé àwọn èèyàn wọ́n lọ sí abject poverty, kí ebi pa wọ́n débi wípé tí anybody bá dìde láti kọ ojú ìjọba wípé ìlú le o, ebi ń payé o, kinní kan ṣe o, àwọn tálíkà ẹgbẹ́ wọn ni wọ́n máa fún ní owó pé yẹ lọ kàńtà wọn. We have seen many of it during campaign. Gbogbo àwọn aláràkà tó wà ní Yorùbá Nation àtàwọn tó wà sí ní Yorùbá Nation tí wọ́n kó, all the aṣíwájú beggars tí wọ́n kó, ṣebí torí àtẹnujẹ ni. Àtẹnujẹ ló mú wọn yà bàrà. And adúpẹ́ fẹ́lẹ́dùmarè, torí inú mi dùn bí Tinubu ṣe ṣe fún wọn o. Tí má nínú mi ò dùn, mo parọ́ ni. Bí Tinubu ṣe jẹ ojú wọn. Àtijú wa náà bá lọ, àyè tó náà bá bọ̀ o, wọ́n darí tẹ́ wọn ò jẹ́ nǹkan. Àtijú wa náà bá lọ, àyè tó náà bá bọ̀ o, wọ́n darí dé wọn ò jẹ́ nǹkan. Wọn ò béèrè lọ́wọ́ orí o, ibi ọjà gbé ń tà náà béèrè o. Èké wọn, ọ̀dàlẹ̀ wọn, irọ́ wọn, ọ̀dàlẹ̀ wọn, àwọn ọ̀dàlẹ̀ ò mọ̀ pé ohun tí ó dáa ò dáa, Pé ohun tí ó dáa. Ó dùn mí pé mi ò lóhùn, ó dùn mí pé mi ò ní ohun orin. Ah, composer ni mo bá jẹ́, ṣé máa dáwọ́ orin iṣẹ́ fún mi now. Àwọn ni wọ́n àjọ pariwo Yorùbá Nation tẹ́lẹ̀. Tàwọn aláràkà tí wọ́n ti ṣe Yorùbá Nation láti ilẹ̀ tí wọn ò fi bẹ́ẹ̀ dùn mí púpọ̀, ṣùgbọ́n àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation yẹn tẹ́lẹ̀ tí wọ́n báyìí wọn, now they are now coming out láti máa ṣe show fún Tinubu. Dey play lẹ́wà, ẹ máa ṣe show, ṣe show, ṣe show, ṣe show, ṣe show, ẹ máa táyà. Tinubu ò gbọ́n pa, because I told you then wípé gbogbo ẹni tó bá ti tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní rírà tó bá dàn wọ́n. And I always make a quote which says, when you sell your friend at a cheaper rate to a stranger, trust me, that stranger will never trust you. Ó gbé ara alẹ́ ẹ̀ lọ tà lọ́pọ̀, ẹni tó rà lọ́wọ́ ẹ̀ ò ní trust ẹ̀, because if you can sell your ara alẹ́, you can sell anybody. Now, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, kí ló kàn? What is next? No, what is next? Agbẹjọ́rò tó yẹ kó jẹ́ agbẹjọ́rò fún Nigerians ní United Nations, Baba Tinubu ni. Baba Tinubu ò show face. Wọ́n ní kí Kashim Shettima lọ. Ẹ ti ń ro nǹkan mi, ẹ má ro nǹkan mi o. Kashim Shettima lọ nísìn, kò ọ̀rọ̀ pé wọ́n pa wá Nàìjíríà yẹn sìn kò rí sọ. So kí ni next thing? The Igbos, the Biafrans, wọ́n láwọn ready láti declare ní December 2nd. Tọ́lọ́run bá ti wá gbà fún wọn tí wọ́n declare of country wọn ní December 2nd, kí ni next táwa fẹ́ ṣe? Ilẹ̀ Yorùbá ló ti pín yẹlẹyẹlẹ. Kí ló mú àwọn ọmọ Ìgbò, àwọn Biafrans, kí ló mú wọn survive? Kí ló mú wọn succeed nǹkan tó ń lọ yìí? Àwọn kan tẹ bámu tó mú wọn succeed, tí nǹkan wọn ṣe ń lọ mẹ́lọ mẹ́lọ, létòlétò bí wọ́n ṣe pè é, ẹ bá mi kọ sí comment section. Now, the little tèmi lè give the Biafrans, right? Wọn ò gba ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn láyè. Ohun tó ń jẹ́ ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àwọn náà ló ní ṣẹ̀ṣẹ̀ tiwọn, because now many of them, when they pray now, they pray in the name of kinní kan ọgọ́nà ṣọgọ́nà, wọ́n máa dárúkọ òòṣà wọn ni. We have Muslim Igbos. Even the imam said àwọn èèyàn pé báwọn ṣe wà nílẹ̀ Igbo yìí o, imam kan bọ́ta wípé àwọn táwọn jẹ́ Muslim, ó hard fún àwọn láti rí ìyàwó. I don't know, me, I don't know why you mi mọ̀ nǹkan tó dé tí mo ṣe jẹ́ kán rí ìyàwó. Ibẹ̀ yẹn kọ́ lèmi ń lọ, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. But they did not allow any discussion of Islam, Christian or oníṣẹ̀ṣe. So níbi ẹ̀sìn tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá lé wa lórí láti fi conquer wa, àwọn Igbo, 100% ni wọ́n fi free. Okay, má sọ 100%, let me say 98% ni àwọn fi free nísìn. Ẹ̀sìn ò lè destabilize agitation àwọn Igbo láti dá dúró báyìí. But nílẹ̀ Yorùbá ńkọ́? Wọ́n ti divide wa. Even the Muslims, wọ́n pín sí ọ̀nà bíi 99. Wàá gbọ́ Sufi nìwọ, Sàlàwíyà nìwọ, Nọ́sífàtì nìwọ, Àdàbíyà nìwọ, kìnnì kan Sàkọ́fì nìwọ. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n pín sí. Táàrin lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ṣe ń bára wọn jà. Àwọn kan náà bá yé ẹnìkan jẹ́, àwọn kan náà ṣe kinní kan, àwọn kan náà ṣe kinní kan. Bí a kì í tiẹ̀ play video ìkan nínú wọn tó jẹ́ àṣìírè tí wọ́n ń pè ní Lẹ́gbàá. Lẹ́gbàá ni wọ́n pè é, tí wọ́n ń sọ̀rọ̀ nípa Rukayat Gawat.
Let me quickly get this for you.
Ẹ̀yin onísúfí, ẹ sì tọ́ ẹ tàn arábìnrin yìí, ẹ tàn títí tó fi kú. Ṣé ìdí tóbìnrin yìí wá tán sí ṣó dáa báyìí?
Ó ní.
Ṣó dáa ibi tóbìnrin yìí tán sí yìí? Ṣó jẹ́ kárábìnrin yìí tán sí ìdí tó tán sí yìí? Ẹ̀yin onísúfí, ọmọbìnrin yìí, ọmọbìnrin dẹ̀ dákẹ́. La ilaha illallah. Ó kú sídìí iṣẹ́ orin kíkọ, sídìí ìmáa ṣe tàbárùjù, ìmáa jáde bó ti wù ú. Ó kú sídìí ìmáa gbọ́ràn sọ́kọ lẹ́nu, ìmáa tẹ̀láṣẹ ọkọ, ìmáa sí lábẹ́ ọkùnrin gidi. Ó kú sídìí ìmáa wọṣọ tó wù ú. Ó kú sídìí kíkanyín Mọ́kà, sídìí ìmáa kọrin káàkiri ayé. Obìnrin sì tán sídìí kíní yẹn. Ẹ̀yin Súfì sílẹ̀ fà á, ẹ̀yin lẹ tán obìnrin yẹn pa. Arábìnrin kan jáde láyé. Arábìnrin kan ó jáde láyé. Àárọ̀ yìí náà ni mo rí post yẹn, àwọn èèyàn tí ń pé káàkiri. Nínú àwọn obìnrin tí ń kọrin tó tọ̀lé lànà àwọn onísúfí. Mo fi kọ́nu tọ́pìkì wípé ẹ̀yin onísúfí, ẹ sì tàn obìnrin yìí, ẹ tàn títí tó fi kú. Ẹ tàn títí tí tó fi kú. Ah! Ẹ̀yin onísúfí, La ilaha illallah. Má ṣe o. Gbogbo gbìyànjú wàhálà wa alùsùnà lórí kí Islam lè yé àwọn èèyàn, tá a ṣe wàhálà, tá a pariwo láàárọ̀, lọ́sàn-án, lóru, à ń ṣe wáàsí lórí pé kẹ́sìn lè yá wọn mùsùlùmí. Pẹ̀lú bá a ṣe dààmú tó, tá a ṣe wàhálà tó, ẹ̀yin onísúfí ò jáwọ́ níbi ìmáa ṣì àwọn èèyàn yìí lọ́nà. Afáwa Yusuf Anabahani ó sọnù ọ̀rọ̀ wọn kan pé wàláwó ṣáà ìdílálàn lè abudin adallahu wa in kana dha ilimin qada ilimu sitira. Ó ní kí ó ń bẹ́nu yẹn yẹn ní Súfí. Ẹ wo ń tẹ́ ẹ sọ obìnrin yìí dà, obìnrin sì padà kú sídìí iṣẹ́ orin kíkọ, sídìí máa tẹ̀lé káàkiri, sídìí bídíà yìí. Ẹ̀yin onísúfí, ẹ sì tọ́ ẹ tàn arábìnrin yìí, ẹ tàn títí tó fi kú. Ṣé ìdí tóbìnrin yìí wá tán sí ṣó dáa báyìí? Ṣó dáa ibi tóbìnrin yìí tán sí yìí? Ṣó jẹ́ kárábìnrin yìí tán sí ìdí tó tán sí yìí? Ẹ̀yin onísúfí, ọmọbìnrin yìí, ọmọbìnrin dẹ̀ dákẹ́. La ilaha illallah. Ó kú sídìí iṣẹ́ orin kíkọ, sídìí ìmáa ṣe tàbárùjù, ìmáa jáde bó ti wù ú. Ó kú sídìí ìmáa gbọ́ràn sọ́kọ lẹ́nu, ìmáa tẹ̀láṣẹ ọkọ, ìmáa sí lábẹ́ ọkùnrin gidi. Ó kú sídìí ìmáa wọṣọ tó wù ú. Ó kú sídìí kíkanyín Mọ́kà, sídìí ìmáa kọrin káàkiri ayé. Obìnrin sì tán sídìí kíní yẹn. Ẹ̀yin Súfì sílẹ̀ fà á, ẹ̀yin lẹ tán obìnrin yẹn pa. Ẹ̀yin ní kọrin fún káàkiri, ẹ̀yin lẹ ní orin kíkọ, ẹ ló wà nínú ẹ̀sìn kó máa kọ́ nìṣó. La ilaha illallah. La ilaha illallah. Lọ́mọ obìnrin tó yẹ kó wà lábẹ́ àṣẹ ọkọ, kó wà lábẹ́ ìtẹ̀láṣẹ ọkùnrin rẹ̀, kó máa ṣẹ̀sìn, kó mójú táwọn ọmọ. Ó wá dobìnrin ayé, ẹ sọ́ dobìnrin ayé tán, ó sì kú sórí ẹ̀. Allahu akbar ya subhanallah. Ẹ̀yin Súfí, ṣé eléyìí dáa báyìí? Ṣé èyí tẹ́ ẹ ṣe yìí ṣó dáa? Ẹ̀yin Súfí, ṣé lè dáa báyìí? Obìnrin yìí ti kú, ó ti lọ, ó ti kú, ó ti lọ. Ọmọbìnrin ti kú, anú ẹ̀dẹ̀ ṣe mí pẹ̀lọ́jọ́ orí tí ò tó nǹkan. Ọmọ ọdún mélòó? Ọmọbìnrin yìí ò tí lè 40. Ohun tí ń bẹ lẹ́yìn ikú, a ó lágbára jọmọ́.
Yorùbá ní o ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjé lọ. La ilaha illallah. Ìkọ́nà àwọn afájọgbọ́n ó ní kullubu ní untha wa in talati salamatu yawman ala alatin hadiba mahmulun. Afáàní kullubu ní untha, gbogbo ẹni bá ti wáyé tó ṣe póbìnrin ló tara rẹ̀ jáde, ẹnì kò sì ní wáyé àfi kó gbabẹ́ obìnrin jáde. Gbogbo ẹni bá ti wáyé wà ń tọ̀ láti sàlámọ́tò, kó pẹ́ láyé, kò sí bó ti fẹ́ ṣètò kẹ́mi rẹ̀ wá gùn, àtẹlẹ́mì gígùn àtẹlẹ́mì kúkúrú. Àfààní yawman ala alatin hadiba mahmulun. Bí lágbáwá bá sọ pé alatun hadiba, hadiba mamnu min as-sarfi lòun tiẹ̀, pósí ní ń jẹ́ bẹ́ẹ̀, pósí ló ń pè bẹ́ẹ̀. Afàní yawman, lọ́jọ́ kan, kúlù mubtada lòun, à ń retí kọ́bárù àbí kí ni kúlù mahmulun òní kọ́bárù rẹ̀. Afàní yawman zọ́fù ni ìjọ kan, àlá alatin hadiba mahmulu, á padà gbému náà sínú pósí, mo gbé lọ tẹ́wọ́n lọ wà sínú kòtò. Àánú obìnrin yìí dẹ̀ ṣe mí. Ọlọ́run, Ọlọ́run, à ń bẹ̀wọ̀ Ọlọ́run, ibi tọ́rọ obìnrin yìí kù sí wọ́n ló mọ́. In kanat muhsinatan fazid fi ihsaniha wa in kanat musi'atan fatajawaz an sayyi'atiha. Wọ́n afàlẹ́ wọ́n lọ́wọ́, afàlẹ́ wọ́n lọ́wọ́. Qad matat hadhihi al-mar'a ala ma'siyatika wa ma'siyati nabiyyika, matat wa hiya sha'ira mubtadi'a asiya mutabarrija fajira fasiqa, matat ala al-bid'a wal ma'siya. La ilaha illallah. Ah, ó ga o. Ṣó ti yé? Ọmọbìnrin kọrin tó fi kú wọlọ́n, ọ̀rọ̀ rẹ̀ déwájú déwájú Ọlọ́run, ó ti kọjá síwájú wọlọ́n. Ẹ́ ọmọbìnrin ti lọ, Ọlọ́run, ibi tọ́rọ̀ ẹ bá kù sí bá wa yá fí ẹ, bá wa foríjì o. Tó bá lẹ̀ tó sáforíjì, bá wa foríjì o. Ó kú sí di máa tẹ̀lé àwọn onísúfí. Ẹ̀yin onísúfí, ẹ̀ tún nǹkan ṣe àfikẹ́ bàjẹ́. Gbogbo àwọn ọmọ tí ń kọrin káàkiri yìí, a sọ fún yín pé bàjẹ́ làwọn arábìnrin làwọn ọmọ yìí ń ṣe, ilé jẹ́ ọkọrin mọ́. Ẹ jẹ́ káwọn ọmọ yín lọ alukuraanu, ẹ jẹ́ wọ́n máa lo hijabu, ẹ jẹ́ wọ́n máa lo nìkọ́ọ̀bù, kó wà lábẹ́ àṣẹ ẹ̀yin òbí, kọ́wé èyí tó bá ti wà nílé ọkọ kó wà lábẹ́ àṣẹ àwọn ọkọ rẹ̀, kí wọ́n yé ṣe tàbárùjù mọ́. Aṣọ títí tí ẹ gbọ́ níjó ní ọmọbìnrin tó kù yìí pẹ̀lú olórí burúkú Mufilisu, Mufilisu olórí ibú, ọmọ òfu, ọmọ àdánù yẹn, wọ́n jọ pàdé ní airport bí abi last year kọ́ ni, tí yẹn sọ fún pé kó má kọrin mọ́ ní kíkó dáa. Ṣé mọ̀ pé wèrè nìyẹn? Àmọ́ ń gbà mí, ọ̀rọ̀ gidi á máa tẹnu wèrè jáde. Bí yẹn ṣe jọ lórí ibú tó, ó sì bá sọ dúdú ọ̀rọ̀. Ẹ̀yin Súfì náà lẹ́fù bọ́ta lẹ́ni kó má dá lóhùn, ẹnu ṣe máa dá lóhùn, kó má dá lóhùn pé kò mọ̀ tí ń ṣe ni. Ṣèbáyìí ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ sọ wọn pé ó ní kíkọ́ wà nú ẹ̀sìn, kó máa kọ́ níṣó, kó má dá Mufilisu lóhùn pé kò má kéwú, kó má dá wọn lóhùn. Ó ní confidence wa ń dúró, wa ń sọ fún ẹ pé ó ní ọdẹ àwọn náà wà ń dúró gbọ́ la ilaha illallah. Ká ló bá gbọ́ngbà yẹn ni kó fi ṣe orin kíkọ́ lẹ̀, kó wà lábẹ́ àṣẹ ọkọ rẹ̀, ṣé kò ní wúlò fún báyìí?
Ọmọbìnrin sì kú sídìí orin kíkọ. Àánú ẹ̀dẹ̀ ṣe mí. Gbogbo wọ tó kù tó ń kọrin, ó jẹ́ tètè lọ jáwọ́, ó jẹ́ lọ jáwọ́. Ẹ̀yin ń súfí, ẹ̀yin ń súfí, ẹ kò bá yí jẹ́, ẹ bà tàwọn mùsùlùmí jẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ èyí tí wọ́n ṣe nínú, ẹ jẹ́ kí wọ́n mọ̀ èyí tí wọ́n ṣe nínú ẹ̀sìn. Ẹ wá wò fídíò kan rèé tí mo rí ní àná. Ẹ àbẹ́ẹ̀rí ẹ̀wílẹ̀ ní wàá ń bèbú tiẹ̀ ni, eléyìí wá ń bú mi. Ẹ filẹ̀, kò yé ọ ní. Tó bá yé ọ, ò ní bèbú. Pẹ̀lẹ́, ó rẹ̀ ó rẹ̀ ẹ́ ló fà á. Ṣé tí yé Mufti Manchester, àwọn Sufi ti bayé jẹ́ jìnnà o. Gbogbo àwọn ọmọbìnrin ló ti sọ́dà kọ́ni tán o. Òun Sufi ò gbọ́ o. Mọ́tò gbogbo àwọn ọmọbìnrin yìí, ìkọlù tuntun kú nínú wọn báyìí sí nídìí iṣẹ́ orin kíkọ sódà. Ẹ wá gbọ́ ìkọ́nú ẹ̀yìn tẹ̀ ń kọrin tá a sọ fún tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ gbọ́ títí tí ṣó ti yẹn sìn ihun tẹ́ ẹ wí tẹ́ ẹ ṣe títí tí ìkọ́nú yín inú àwọn tẹjọ́ ń kọrin káàkiri ìgboro ayé, tẹjọ́ ń ṣèranù, òun ní sọ̀rọ̀ páyé yín ti bàjẹ́, tó ń sọ pé ẹ̀yin àfa òṣì tẹ́ ẹ kó kóra yín jọ kẹ́ ẹ bá wọn wí, ẹ̀yin àfa tẹ́ fẹ́ bá wọn wí, ẹ̀yin tó ti bàjẹ́. Ẹ́ ẹni bá ti wá bí tó bèbú máa búlọ̀kù ẹni.
Now, please,
Ẹ̀yin oṣù filẹ̀ báyé jẹ́.
Can somebody tell me how this will help in the inflation of food prices?
Ẹ̀yin lẹ́sọ gbogbo àwọn ọmọbìnrin wa dá kọrin, ẹ bà tí wọ́n jẹ́, ẹ̀sọ́ wọn dẹ tí ń rìn òwò, ẹ̀sọ́ wọn dẹ aláṣẹ́wó, ẹ̀sọ́ wọn di tẹ́ ń tójú bọlé, ẹ̀sọ́ wọn dọmọ olóṣù. Ẹ̀yin Súfì ẹ báyé jẹ́, ẹ̀sọ́ gbogbo wọn dọmọ akọrin. Ẹ̀yin Súfì lẹ báyé jẹ́, ẹ̀sọ́ wọn dẹ tí ń ṣàrà rẹ̀ tí ń rìn òwò, ẹ̀sọ́ wọn dẹ akọrin. Àwọn ọmọ tó kó wà lábẹ́ àṣẹ òbí, kọ́ máa Alukùránì sórí, kọ́ máa ké Alukùránì, kọ́ wà lábẹ́ tẹ̀láṣẹ òbí, tẹ̀láṣẹ Ọlọ́run, tẹ̀láṣẹ súnà nábì, kọ́ máa múra ẹ̀sìn. Ẹ̀yin Súfì sì báyé jẹ́. Mọ́lídù tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe sí ẹ̀ ṣe títí tí Rọ̀mọ̀dọ́nù ó fi wọlé. Àwọn ọmọ obìnrin náà lẹ́ẹ̀ máa pè kọ́ máa kọrin káàkiri. Ẹ̀yin Súfì, ẹ̀yin ń dúró Ọlọ́run, afàyín lọ́lọ́run lọ́wọ́.
Ní sọ̀rọ̀ tó ń sọ yìí, ẹnìkan kọrin, ó kú sínú kèfèrí, and this is the same guy that talked about Egbin Ọ̀run. Tẹ́ bá ṣì rántí that beautiful woman tó ló máa wọná ni, tó pé Basira ni ó lọ di Christian. Now this is Rukayat Gawat, ọmọ mùsùlùmí ni, ó kú sínú mùsùlùmí. Now ó máa wọná tó pé kèfèrí ló kú sínú ẹ̀, nítorí pé ó ń wọ aṣọ tó tight mọ́ lára. Adẹ̀rí ìyàwó, kí lorúkọ ẹ̀, ìyàwó Prince Saudi, Saudi wife, Saudi ẹ̀hún olórí Saudi, ìyàwó ẹ̀. And this affair has never come out láti sọ̀rọ̀ nípa ìyàwó ọba Saudi pé ó máa wọná ní igbá kan ní àwo kan ní wọn ò bí kú kó sọ̀rọ̀ débẹ̀. Ẹ̀hún Rukayat Gawat ń sìn, may her soul rest in perfect peace, because mo ní opportunity láti rí bàbá ẹ̀ lẹ́ẹ̀kan tó máa ń ṣe ọ̀rọ̀ kí ní tí bàbá ẹ̀ ń ṣe yẹn. Bàbá ẹ̀ is the only person débi sì lè fọwọ́ sọ̀yà nísìn up to date wípé kí ní tó máa ń ṣe nínú àwẹ̀ yẹn ó rí, because mo wà lára àwọn tó jẹ́ nǹkan lọ bàbá ẹ̀, mo wà lára àwọn tó jẹ ẹ̀bùn ní ọwọ́ bàbá ẹ̀, so mo fi lè meet bàbá ẹ̀ ní ẹ̀ẹ̀kan. Ọmọ yìí ti kú nísìn, wọn ò rí nǹkan sọ sí. Àáfàá yìí ò rí nǹkan kan sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé àwọn eléyìí tó torí gbé skébí àmukù ọsàn yìí, ṣé wọ́n á gbà ká gba Yorùbá nation? Kí ni àwọn nǹkan tẹ́yìn rò? Because sometimes when I see all these àáfàá saying oríṣiríṣi wèrè tí wọ́n ń ṣe yìí, ó máa ń rí bákan lára mi. I just have to tell you the truth. Ṣé rí àwọn eléyìí sì, ṣé wọ́n ní làákàyè pé ibi tí ilẹ̀ Yorùbá ń lọ yìí, àwọn olóṣèlú wọ́n ti ní proper control lórí masses, because they control the food production, they control the farmers.
They control the farming, excuse me, they control the farming. So the farmers are unable to go to the farm to farm. And when the farmers are unable to go to the farm láti lọ ṣiṣẹ́ àgbẹ̀, kí ni àwa máa jẹ? Kí ni aráàlú máa jẹ? That is when they control the masses. They can pay them ₦1,000 pé ó yá, ẹ bọ́ síta, ẹ lọ máa protest against àwọn tí wọ́n protest government. I saw a video when a boy collected ₦10,000. He went as low as collecting ₦10,000 láti pa millionaire kan. Even though the job was given to him by an insider, the wife of the man. Ìyàwó ló gbéṣẹ́ fún òun. But wọ́n ní èlò ló gbà? Ó lóun gba ₦10,000. Ẹni tó lè gba ₦10,000 láti risk life, because òun náà risk life ẹni bó ṣe wọlé pẹ̀lú ọ̀bẹ tó bẹ̀rẹ̀ sí ní gún ẹni yẹn, tẹ́ni yẹn bá ní nǹkan lára ńkọ́ tó mú kalẹ̀ tó fọ́ nígi lórí. Now àwọn ọlọ́pàá ti track fóònù ẹni yẹn sìn, wọ́n ti mọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn, and he confessed that he was paid ₦10,000. Ṣé ẹni tí wọ́n fún ní ₦10,000 láti lọ pààyàn, tí olóṣèlú bá fún ní ₦50,000, kí ni tó lè ṣe? Àwọn eléyìí dẹ̀kẹ̀rẹ́. Ṣé Yorùbá, I think there is something that is missing nílẹ̀ Yorùbá tá àti get right. Now Kashim Shettima is not talking on our behalf. Bàbá Bánjí Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, tí wọ́n ń bọ̀tà every time, tí wọ́n ń sọ̀rọ̀ on our behalf. Àwọn ọmọ dúpẹ́ tó ń bọ̀tà, wọ́n láwọn ti gbalẹ̀ Yorùbá fún wa. So ogun mélòó gangan ni Yorùbá fẹ́ jà báyìí? Tinubu ló wà ń bẹ̀ ń sìn, ọmọ Yorùbá ni. Tá bá dìde, Tinubu ti buy many people, many many of them, increasing their salary by 300%. He increases the judge, àwọn adájọ́, ó increase salary wọn with 300%. Ará ogun máa jà o. Abọ́gun ọjà báyìí, ogun jà, ogun máa jà o, ogun jà o. Ọlọ́run, àwọn ọlọ́pàá, àwọn adájọ́, àwọn agbẹjọ́rò, àwọn. Nigeria is now where the rich are getting richer while the poor are getting poorer. And the poor are doing nothing than fighting on behalf of religion, fighting for Muhammad, fighting for Jesus Christ. Something is missing. And what is missing is what I don't know. Mo ṣe wá síbi pé kí wọ́n á bi ẹ̀yin tẹ̀ ń wò mí. Bóyá ẹ lè ṣàlàyé nǹkan tó miss fún mi. Bóyá ẹ lè help mi láti ṣàpé kò báyìí ló miss. Àwọn olórí bí àmukù ọsàn yìí tó yẹ pé anytime tí wọ́n fẹ́ bọ́ta báyìí, ẹnìkan máa kú, ẹnìkan ti kú o, ó lọ kèfèrí ni, kinní kan kèfèrí ni. Ṣé ilẹ̀ wa? I don't know. I don't get it. Mo ti wo many videos tó ń fi sọ̀rọ̀ nípa lady. Many videos ni mo ti wò tó ń fi sọ̀rọ̀ nípa ẹ̀. Ipò ó jẹ́ ẹni tó gentle, ó jẹ́ ẹni tó máa ń ṣe dáadáa, ó jẹ́ ẹni tí ò ní gbéraga, ó jẹ́ ẹni tí ò ṣe gbá, ó jẹ́ ẹni tí ò ṣàwo. Ṣé bá ṣe máa wá continue lélẹ́yìí ní ilẹ̀ Yorùbá? Kí ni next ta lè ṣe, àwọn ọmọ Yorùbá? What is next for us? But àwọn people yìí, ṣé bí kò máa ṣe anything fún wa? Èmi ò ní trust ní ọba Tinubu o mọ́. Even though we are trying trying bí bàbá Tinubu, ọmọ olódòdẹ, àwọn bàbá wa ní tẹ́ bá ti débẹ̀, ẹ máa tún bẹ̀ ṣe, ẹ máa gba Yorùbá Nation fún wa, Yorùbá Nation ló máa kàn. Many of ẹ̀yin bàbá tẹ́ pè mí nígbà yẹn, tẹ́ bá mi sọ̀rọ̀, tí mo bá gba sílè kan lọ́wọ́ yín, ẹ bọ́ta kẹ́ sọ.
Ṣe pé mò ń sọ fún yín pé mi ò ní gba sísì lọ́wọ́ yín sẹ́. Yorùbá Yorùbá wuyì ẹ kinní kan, torí ẹ̀ lèmi ò ṣe tẹ̀lé àwọn ẹ. Many of you mọ̀ pé mo wà lára number one people. Ṣé people dàbí person? Mo wà lára number one èèyàn tẹ́ kọ́kọ́ pè. Àbújá tí wọ́n lọ, mo wà lára àwọn number one, and I said mi ò ní gba ṣíṣì, mi ò ní gba éèpìnì ọ̀níní, mi ò ní gbà lọ́wọ́ yín, mi ò dẹ̀ ní kò nínú Yorùbá Nation. I will remain as Yorùbá Nation sọ̀rọ̀sọ̀rọ̀ advocating fún ilẹ̀ mi. Ẹni àti Tinubu bá ti débẹ̀, Yorùbá Nation máa easy. How market now? No, how market? Tinubu is there now. Kí ló ń ṣẹlẹ̀? Èló ni dọ́là? Èló ni pounds? Èló ni euro? Nàìjíríà ń yáwó sí ni, ó ń bàjẹ́ sí ni, ó ń wọ̀ sí ni. Then kí ni guarantee ẹ tún máa fún wa nísìnyí jàre? Ẹ̀yin bàbá yìí, guarantee kí ló kù tẹ́ tún fẹ́ fún wa? Guarantee èwo ló kù? Kí lẹ fi wá lọ́kàn balẹ̀ lé lórí báyìí nísìn? Tinubu tí ò lè gbé Sunday Igboho kò lẹ́yìn odi. Tinubu tí ò lè gbé Sunday Igboho, ọmọ ìyá ẹ̀, ọmọ ẹ̀ tó ẹ̀yin bàbá wa, Sunday Igboho ọmọ yín, Tinubu tí ò ní àṣẹ lẹ́nu láti gbé Sunday Igboho kò lẹ́yìn odi náà. Ẹ yẹ fún alẹ́ excuse me, no, ẹ fún alẹ́ excuse me, tá a máa fi dìbò ní 2027 fún Tinubu. Even Sunday Igboho, the president of Nigeria, is unable to free Sunday Igboho, ọmọ Yorùbá. Ó yẹ ẹ fún wa ní reason bí tá a máa fi dìbò ní 2027. Tó bá ti wọlé 2027, ọ̀pọ̀ Yorùbá Nation fún wa àbí àti gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ wò ó, àwọn báyìí kò sí wàhálà. Kí lẹ rí sí tí Kashim Shettima sọ ní United Nations? Kí lẹ rí sí? Put it in the comment section. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. In case ẹ bá rí mi for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Àwọn Akálòlò láyé ẹ fi ṣe ń dà pàpàpàpà adáwọn ilẹ̀ Yorùbá mọ́jọmọ́ lọ yòólóyè tí ò pé méjì. Abẹni ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government bá sáyìn ní máa déwájú Elédùmarè. Ṣe ti download Tap Tap Send yín? Ẹ lọ download ẹ. Tẹ bá ti download ẹ, má gbàgbé láti lo promo code mi, Abiola TTS. Ẹ mo ti gbé sọ iṣẹ́ àti pé mo ti gbé sórí soundboard. Then ẹ tẹ subscribe button yín, kẹ tẹ notification bell yín sí all. Tí má ti ń ju fídíò lẹ̀ àbí má ti ń sọ̀rọ̀ báyìí, ẹ máa rí mi wò bí ìran ni ògùn alájẹ, wọ́n máa notify yín. Dey play. Yorùbá Nation, no going back. Àwọn aláràkà, Kashim Shettima ò lè sọ nǹkan kan nípa bó ṣe bí Fúlàní ṣe ń pa ọ, bó ṣe ń pa àwọn èèyàn Nàìjíríà. Kò lè sọ anything, kò mẹ́nu lọ síbẹ̀. Ebi fẹ́ fojú àwọn èèyàn, kò sọ anything nípa ẹ̀. Ó yẹ tí wọ́n á confuse wa. Ó yẹ ẹ máa bọ̀. Àwọn tó tẹ̀lé ń jọ́ kínní àná kọ́ tó àwọn wèrè tí ń bọ̀ ta, wọ́n ti ń jà. Tinubu ọmọ àlè ìyọ̀nà go explain, explain, explain táyà. Wọ́n ti gé tí Tinubu lọ, kò gbọ́ pa. See you on my next show. Thank you, I love you. Ṣe ti tẹ thumb up lórí show yìí? Ẹ ti tẹ thumb up, ẹ kàn wọ ẹnu mi, ó yẹ máa wọ ẹnu mi. Ẹ ti share video yìí, ẹ ti share, ẹ bẹ̀rẹ̀ sí ní wò mí, ẹ bá mi share pẹ̀lẹ́. Thank you so much. Ó dàbọ̀.